Otasansan rédíò and TV.
Láti ọjọ́ 11 oṣù kẹjọ ọdún tá a wà yìí, ó ní ọdún Ṣàngó lágbàáyé ló ti bẹ̀rẹ̀ nílùú Ọ̀yọ́, tó sì jẹ́ pé ọdọọdún ó ní ọdún Ṣàngó lágbàáyé ló máa ń wáyé nílùú Ọ̀yọ́ láti ìgbà wáṣẹ̀. Ẹ dúró ná, kí ni ó bí ọdún Ṣàngó tí wọ́n máa ń ṣe nílùú Ọ̀yọ́? Àwọn wo ló máa ń ṣe ọdún Ṣàngó nílùú Ọ̀yọ́? Ọdún Ṣàngó lágbàáyé ẹlẹ́ẹ̀kan lóní tọdún yìí àti àwọn nǹkan tó rọ̀ mọ́ ọdún Ṣàngó lágbàáyé, á ṣàlàyé fún yín. Gbogbo tá a béèrè yìí òun lẹ́rìí dáhùn sí nínú fídíò yìí. Èyí sáà farabalẹ̀ kẹ́ ẹ máa wò wá, kẹ́ ẹ dẹ̀ máa tẹ̀lé wa. Ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, Otasansan TV. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, kẹ́ ẹ dẹ̀ má gbàgbé láti bá ní like fídíò tá a bá mú wá fún yín. Bákan náà, ẹ má gbàgbé láti bá ní share fídíò yìí kó lè bá a káàkiri àgbáńláyé. Ẹ tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti wá sórí afẹ́fẹ́. Ọdọọdún ó ní ọdún Ṣàngó máa ń wáyé nílùú Ọ̀yọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ wípé Ṣàngó Ọkọya Olúkòso Àyànná, ọ̀kan gbòógì nínú àwọn akọni nílẹ̀ Yorùbá ní Ṣàngó. Akọni ọkùnrin ogun oní Ṣàngó. Àní sọ̀tàn Ṣàngó lẹ́nìí ọ̀dọ̀jọ́ míì, ṣùgbọ́n a fẹ́ mú bí ọdún Ṣàngó lágbàáyé bó ṣe máa ń wáyé nílùú Ọ̀yọ́ òní a ní ká sọ fún yín. Ọdọọdún òní ọdún Ṣàngó máa ń wáyé nílùú Ọ̀yọ́, tó sì jẹ́ pé eléyìí tọdún yìí òní àkọ́kọ́ tí wọ́n ṣe láìsí ọba Aláàfin tìlú Ọ̀yọ́ lórí ìtẹ́. Èyí tó túmọ̀ sí wípé ọdún Ṣàngó lágbàáyé tọdún 2022 yìí òun ló máa jẹ́ àkọ́kọ́ tí wọ́n ṣe láìsí ọba Aláàfin tìlú Ọ̀yọ́, kábíyèsí ikú bàbá yèyé lórí ìtẹ́. Tọdún 2022 yìí, Ṣàngó ọdún Ṣàngó lágbàáyé tọdún 2022 yìí òun ló tún máa jẹ́ àkọ́kọ́ tí wọ́n ṣe lẹ́yìn ìpapòdà ọba kábíyèsí ọba Lámídì Adéyẹmí Aláàfin tìlú Ọ̀yọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ń wàjà. Ẹ farabalẹ̀, ẹ já wò ó bí ọdún Ṣàngó tọdún yìí bó ṣe ń lọ. Kí n tún máa sọ fún yín wípé ogúnjọ́ oṣù kẹjọ ọdún tá a wà yìí ó ní àṣekágbá ọdún Ṣàngó lágbàáyé ti ọdún 2022. Ìbéèrè tó máa ń kọminú nínú àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn tó mọ̀ṣà tó mọ̀ ṣe, látìgbà tí ọba kábíyèsí ikú bàbá yèyé, ọba tí fọba jẹ, ọba Lámídì Adéyẹmí Àtàndá Ọláyíwọlá Adéyẹmí kẹta, Aláàfin tìlú Ọ̀yọ́, látìgbà tí bàbá ti wàjà tí wọ́n ti lọ bá àwọn baba ńlá wọn, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó màṣà nílẹ̀ Yorùbá ti ń bèrè wípé ṣé ọdún Ṣàngó lágbàáyé tọdún yìí tó máa wáyé, àti pé báwo ló ṣe máa rí gan. Ó lágbára o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ọba Èdùmàrè, a dúpẹ́ lọ́wọ́ ọba Adẹ́dàá. Ọdún Ṣàngó lágbàáyé tọdún 2022 ó mọ̀ wáyé. Ó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 2022 tá a wà yìí, tí àṣekágbá tó sì máa wáyé ní ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2022 tá a wà yìí bákan náà. Ṣàngó lágbàáyé, ọdún Ṣàngó lágbàáyé, ọdún ńlá ni. Gbogbo àgbáyé pátá ló máa ń péjú pésẹ̀ láti wá wo ọdún Ṣàngó lágbàáyé bó ṣe máa ń wáyé. Tọdún tọdún yìí òun náà wáyé, bí sì ṣe máa ń wáyé gan-an òun náà ló ṣe wáyé. Ṣe bẹ́ẹ̀ náà rí i, ṣe bẹ́ẹ̀ ṣe ń wò ó. Ṣàngó Olúkòso Àyànná, Ṣàngó Ọkọya ọlágbára ọdún Ṣàngó lágbàáyé. Ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, Otasansan TV. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, kẹ́ ẹ dẹ̀ má gbàgbé láti bá ní like fídíò tá a bá mú wá fún yín. Bákan náà, ẹ má gbàgbé láti bá ní share fídíò yìí kó lè bá a káàkiri àgbáńláyé. Ẹ tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti wá sórí afẹ́fẹ́.